Gbogbo ẹ̀ tẹ́ náfààní tẹ́ ń wò mí, ibi àtúnjá sí ńlá màtún wà yìí o. Àfìgbà tẹ́ ẹ rán Alhaji Hamza Òkìkíọlá Oríyọmí, àfìgbà tẹ́ ẹ rán dé bèbè ẹ̀wọ̀n. Ṣùgbọ́n o, olóòótọ́ kì í kú sípò ọ̀kà. Wọ́n ní kúrọ́kúrọ́ kú ó kú sójú iná, ṣìkàṣìkà kú ó nà sẹ̀sáàrò. Olóòótọ́ ìlú nìkan ní í kú tí wọ́n sì sínú pósí idẹ. Oríyọmí Hamzat ò ní kú o. Èyí tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ káwa náà wá tara Oríyọmí Hamzat, ká tara rẹ̀ kẹ́kọ̀ọ́, torí gbogbo ara Alhaji Oríyọmí Hamzat kìkì ẹ̀kọ́ ni, onínúure ni, ọlọ́kànre ni, tó fẹ́ràn àwọn kéékèèké. Ẹ wàá rí ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ojúmọ̀ gbà mí tì fáwa sọ̀rọ̀sọ̀rọ̀ o. Látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni mo ti ń worí afárá. Mo wá wò pé àwọn iléeṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn rédíò, àwọn tẹlifíṣàn, mo ń wo ohun táwọn máa sọ jáde, ṣùgbọ́n ó dàbí ẹni wípé àbọ̀ òjòjò ń ṣe wá ni, àbí ẹ̀rù ń bà wá ni. Ọ̀pọ̀lọpọ̀ rédíò, ọ̀pọ̀lọpọ̀ tẹlifíṣàn náà ni wọ́n lè sọ̀rọ̀ jáde. Kí ló dé o? Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ mọ̀ wípé ìjà tí Oríyọmí ń jà yìí, ìjà gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ó sì yẹ kí òfin kan jáde látàrí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Irú òfin wo ni ó yẹ ká máa pe òfin ọ̀hún ní Oríyọmí Hamzat law? Yìí ni pé òfin Oríyọmí Hamzat. Irú òfin wo la máa pè báyìí? Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, tá a bá ti fẹ́ gba ìkéde, a fẹ́ gba ìpolówó, ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa béèrè lọ́wọ́ àwọn tó ń gbé polówó ìwá pé ìwé tẹ́ ẹ gbà látọ̀dọ̀ àwọn ọlọ́pàá ńkọ́, tí ó fi dá wa lójú wípé àkójọ tẹ́ ẹ fẹ́ pèpè rẹ̀ yìí, ó náwó ọlọ́pàá nú, ó ní ọwọ́ ààbò òlú nínú. Wọ́n wàá fún wa ní ẹ̀dà ìwé òun, èyí òun photocopy, wípé àwọn tó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá o, bóyá àwọn fẹ́ ṣe wòlímọ̀ ni o, àwọn fẹ́ ṣe ayẹyẹ ìkórè ṣọ́ọ̀ṣì kan ni o, àwọn fẹ́ ṣe ayẹyẹ òkú ni o, ìkómọjáde ni o, àbá àwọn fẹ́ ṣe ayẹyẹ ìyàwó. Gbogbo ohun tá a bá ti pè láyẹyẹ tó ti di wípé á pè ọ̀gọ̀rọ̀ èèyàn sínú rẹ̀, ó yẹ kí àwọn ọlọ́pàá kí wọ́n máa fún àwọn tí wọ́n bá fẹ́ ṣe ayẹyẹ yìí ní ìwé kan. Ìwé yìí ni wọ́n máa pè ní Oríyọmí Hamzat law, òfin Oríyọmí, kó tó di pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ a máa ṣe ìpolówó wípé ẹ̀túyáyá, ẹ̀túyáyà, ẹ jáde lọ síbi ìnáwó àbí ayẹyẹ tí wọ́n ń pè é sí. Ayẹyẹ yòówù tí ìbáà jẹ́, kì báà jẹ́ ti ìlànà mùsùlùmí ni, kì báà jẹ́ ti ṣọ́ọ̀ṣì ni, kì báà jẹ́ wípé ayẹyẹ àjọ̀dún kan ni tó ti mú kí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn kí wọ́n pọ̀ níbi ayẹyẹ yìí, wọ́n gbọ́dọ̀ máa gba ìwé ìdáàbòbò látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Èyí ò là á pè ní Oríyọmí Hamzat law. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn, ìwé yìí di dandan fún wa láti máa gbà báyìí o. Tí wọ́n bá ti ń gbé ìpolówó tó ti ń gbé wá fún wa, ká máa bèrè wípé Oríyọmí Hamzat law ń kọ́ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ìdí tí mo fi ń ṣe léyìí ni wípé kó má wàá di àbámọ̀ fún wa ni o. Ìpolówó lásán, ìkéde lásán ilẹ̀ Alhaji Oríyọmí Hamzat ṣe lọ́mọdún tí wọ́n lọ gbé bàbá ń bàbá, tí wọ́n lọ tì wọ́n mọ́lé, tí wọ́n tì wọ́n mẹ́wọ̀n. Àá, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ káwa náà tara eléyìí, ká fi gbé orúkọ Oríyọmí Hamzat ga, ká fi orúkọ Oríyọmí Hamzat, ká fi gbé òfin yìí kalẹ̀ lọ́dọ̀ ìjọba wípé Oríyọmí Hamzat lọ nìwé táwa náà mọ̀ béèrè lọ́wọ́ àwọn tó wọ́n fún wa polówó ayẹyẹ yòówù tó wọ́n fi wá ṣe, kó máa di pé wọ́n polówó tán, èrò ya débẹ̀ tán, ó wá di wípé nǹkan kan mi wá ṣẹlẹ̀ ńbẹ̀, kó máa di pé wọ́n máa gbé wa tìmọ́lé o. Ẹ̀rí bó ṣe gbé Alhaji Oríyọmí Hamzat tìmọ́lé torí pé ó pariwo ayẹyẹ yìí. Ọlọ́wọ́n bá yọ Alhaji Oríyọmí Hamzat. Hey, ẹ̀wọ̀n tí Alhaji Oríyọmí Hamzat lọ, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó lọ rú ẹ̀wọ̀n yìí láti fi gba àwọn ọmọ Yorùbá lẹ̀. Bákan náà, Nelson Mandela ó lọ rú ẹ̀wọ̀n yìí, jíjáde rẹ̀ ó di olórí ìlú ni. Èyí tí Alhaji Oríyọmí Hamzat lọ yìí, ẹ̀wọ̀n, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ láti lè mọ ọ̀nà táwọn náà mọ̀ gbà fi polówó fáwọn èèyàn tí òfin di wàhálà sí wa lọ́rùn ni o. Oríyọmí Hamzat, Ọlọ́run ó kó yọ nínú wàhálà, ìdààmú, fìtínà tẹ wà yìí. Ìyáàfin Naomi, èyí tẹ́yìn náà gbé kalẹ̀, ẹnikẹ́ni rọ́mọ orúkọ lọ́wọ́ ni, ṣùgbọ́n lọ́wọ́ bá mi kó yọ nínú wàhálà, ìdààmú tẹ wà yìí. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn, ẹ dákun, ẹ má jẹ́ kí awu Alhaji Hamzat Oríyọmí níran o. Tí wọn lọ́dún là ń wò yìí o.
Àwa náà tá à ń sọ lénìí, tá à ń wí lénìí, ìjọ tiwa náà bá dé kálẹ̀jọ ké gbàjarè. Ogun ẹnu ń ló ṣẹlẹ̀ yìí o. Kọ́lọ́run bá wa yọ Alhaji Hamza Oríyọmí o. Mo dé bí mo dúró o, Ọlọ́run yọ wọ́n kò láṣẹ Elédùmarè nínú wàhálà yìí làyè lo. Gbogbo ẹ̀yin tí ọmọ yìí sì kú níbi ìjàmbá, Ọlọ́run bá mi rọ yín lójú o. Ọlọ́run bá mi tutù ọkọ̀ fún yín o. Ẹ ṣé o. Oríyọmí Hamzat law ń lòfin tuntun tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ máa béèrè fún. Kí ni mo pè é? Oríyọmí Hamzat law, òfin Oríyọmí ni látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tá a máa béèrè ká tó lè ṣèpolówó ọjà, ká tó lè ṣèkéde fáwọn èèyàn. Ẹ ṣé o.